Ọ́, a ó sì gbé ọ ga láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ọmọ náà, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká dá gbogbo ògo padà fún ẹni tó níyì o. Jésù olùrànlọ́wọ́ ayé wa, ẹni tó gbà wá lọ́wọ́ ìyà, èyí tó gbà wá lọ́wọ́ ẹkún, èyí tó sì gbà wá lọ́wọ́ òṣè. Òun náà mo fẹ́ ká gbé ga fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ lórí ayé rẹ, lórí ayé mi. Ẹ ká dúpẹ́ fún àǹfààní yìí, èyí tí Ọlọ́run fún wa. Let's thank him for this grace of God's love, of God's spirit in our life. Fún ẹ̀mí rẹ̀ àti oore ọ̀fẹ́ rẹ̀ ní ọ̀nà wa gbogbo. Pé ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ń ṣe yìí ó. Pé ẹni máa ń Ísírẹ́lì ó ṣé o. Ìwọ tó pọ̀ nípa tagbára ó ṣé o. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́ ó mà ṣe. Ìwọ tó ní gbogbo ìyìn lọ́wọ́ ó ṣé o. A yìn ọ́ lórí ẹbí, a yìn ọ́ lórí ọmọ, a yìn ọ́ lórí ará, a yìn ọ́ lórí ojúlùmọ̀, a yìn ọ́ ní gbogbo ọ̀nà. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù fún ohun tí Ọlọ́run ń ṣe. Olúwa ó ṣé o. Ìwọ tó pọ̀ nípa tagbára ó ṣé o. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́ ó mà ṣe ó ṣé o. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́ ó mà ṣe ó ṣé o. Ìwọ tó ní gbogbo ìṣẹ́gun lọ́wọ́ ó mà ṣe ó ṣé o. Ìwọ tó ní gbogbo ògo lọ́wọ́ ó mà ṣe ó ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ohun tí Ọlọ́run ń ṣe lórí ayé rẹ, lórí ayé ọmọ rẹ gbogbo. Pé kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ń ṣe lórí iṣẹ́ rẹ, lórí ayé rẹ, lórí ìrìn àjò rẹ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́ pé kábíyèsí olóore ọ̀fẹ́ ńlá, aláàánú ńlá, olùgbàlà. Ìwọ mo gbéga fún oore ọ̀fẹ́ tó fún mi. Ìwọ mo gbéga fún oore ọ̀fẹ́ tó fún ayé àwọn ọmọ mi. Mo dúpẹ́ fún ìrìn àjò rẹ lórí ayé mi. Let's begin to thank him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Olúwa ó ṣeun. Ọlọ́run mi ó máa ṣe o. Ọlọ́run mo yìn ọ́. Ọlọ́run mo gbé ọ ga. Ọlọ́run mo fi gbogbo ìyìn fún ọ. Ọlọ́run mo fi gbogbo ògo fún ọ fún ohun tó ń ṣe. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ Jésù yìí lórí ayé wa, oore ọ̀fẹ́ rẹ̀ lórí ọ̀nà wa gbogbo, oore ọ̀fẹ́ rẹ̀ lórí iṣẹ́ wa. Pé ẹni máa Ísírẹ́lì, ìwọ la gbéga. We lift our voice to you in praise. A fi gbogbo ògo fún ìwọ Ọlọ́run. A fi gbogbo ọlá fún ìwọ Jésù fún oore ọ̀fẹ́ tó fún wa lónìí, fún àánú ńlá àtọwọ́ agbára rẹ̀. Lift your voice and begin to bless him. Gbé ohùn rẹ sókè kó yin Ọlọ́run. Let's thank him for that love of God. Pé fún àǹfààní ńlá, pé fún ìṣẹ́gun rẹ̀, pé fún oore ọ̀fẹ́, pé fún ohun tí Olúwa ń ṣe nínú ayé rẹ̀. Pé Olúwa ṣeun. Ẹlẹ́rù ni ó máa ṣe o. Ẹlẹ́rù ni ó máa ṣe o. Alágbára gíga ó máa ṣe o. Ọlọ́run tó pọ̀ nípa tagbára ó máa ṣe o. Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́ ó máa ṣe o. Ìwọ ni mo fi gbogbo ìyìn fún. Ìwọ ni Alpha àti Omega lórí ayé mi. Ìwọ lolùpamọ́ lórí ayé wa, lórí ayé ọmọ gbogbo. Ọmọ Ọlọ́run ò bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó fi gbogbo ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run láàárọ̀ yìí. Lift your voice and bless the Lord. Ẹ ká yin Ọlọ́run fún ohun tó ń ṣe. Ẹ ká yìn ín fún oore ọ̀fẹ́ rẹ̀. Ẹ ká yìn ín fún ìyanu rẹ̀. Pé Jésù mi ó máa ṣe o. Jésù mi mo yìn ọ́. Jésù mi mo gbé ọ ga. Mo gbé ọ ga fún oore ọ̀fẹ́. Mo gbé ọ ga fún àánú tó ga. Fún ìrìn àjò ayé mi. Fún ìrìn àjò ayé àwọn ọmọ mi. Fọwọ́ agbára rẹ̀. Ẹnìkan gbé ohùn rẹ̀ sókè sí Ọlọ́run. Jésù ṣé o. Jésù ṣé o. Somebody lift your voice and bless the Lord. Ẹnìkan gbé ohùn rẹ̀ sókè kó yin Ọlọ́run. Fún oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ ìpamọ́ lórí ayé rẹ sẹ́. Oore ọ̀fẹ́ ìpamọ́ lórí ọ̀nà rẹ. Òun ló ń ṣe inú ayé rẹ tí òjòjú ó tì ọ́. Òun ló ń ṣe inú ayé ọmọ rẹ tí ò jẹ́ káyé yọ̀ ọ́. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ ẹni tó dúró tì ọ́. Ẹ ká jẹ́ ẹni tó mọ oore níwájú Ọlọ́run láàárọ̀ yìí. Ká dúpẹ́ oore gbogbo èyí tó ti ṣe fún wa. Ẹ ká mọ oore níwájú Ọlọ́run láàárọ̀ yìí. Oore ìpamọ́, oore ààbò, oore ìpèsè. Kò sóhunkóhun tá a rí gbà lónìí bí kò ṣe pé ó fi fún wa. Somebody lift your voice and bless him. Gbogbo ohun tá a ní oore ọ̀fẹ́ ni. Gbogbo ohun tá a ní oore ọ̀fẹ́ ni. Gbogbo ohun tá a ní òun ló fún wa. Ẹ ká dúpẹ́, a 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 dúpẹ́ fún oore ọ̀fẹ́ láti jẹ́ alábàápín nínú ohun gbogbo tó fún wa. Owó ni, ọmọ ni, ọkọ ni, aya ni, ohun gbogbo tá a ní, tá a dà lónìí, Ọlọ́run ló fún wa.
Ẹ ká jẹ́ tó mórí wájú Ọlọ́run yìí pé Jésù ṣé o. Mo mọ orí rẹ nínú ayé mi o. Mo mọ orí rẹ lórí ilé mi o. Mo mọ orí rẹ nínú ọ̀nà mi. Mo mọ orí rẹ lórí iṣẹ́ mi. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Thank him for the love of God. Thank for the Spirit of God. Thank you, Jehovah God, for everything. Dúpẹ́ fún ohun tọ́lọ́run ń ṣe. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ̀. Dúpẹ́ fún àǹfààní ńlá. Jésù ṣé. Olùgbàlà ó máa ṣé o. Olùgbàlà ó máa ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Ọba tó òjò dẹni àgbégbè. Ọba tó òjò bẹ́ẹ̀ ni Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Wọ́n mú dá gbogbo ògo padà fún. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ ká tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìrìn àjò ayé wa. Fún ohun tọ́lọ́run ń ṣe yìí. Ọba tó ṣàánú fún wa. Olóore ọ̀fẹ́ ńlá ni. Olóore ọ̀fẹ́ aláàánú ńlá ni. Let's lift our voice and bless him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ohun tó ń ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ohun tó ń ṣe. Jésù ṣé o. A yìn ọ́, a yìn ọ́, a yìn ọ́, a yìn ọ́, a yìn ọ́. Aláàánú ayé wa. Aláàánú ayé wa. Jésù ṣé o. Mo yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó ṣé o bàbá. Ó ṣé o Jésù. Ó ṣé o bàbá sá. Ó ṣé o Jésù. Ọba tí kò jẹ́ ń dòkú. Ọba tí kò jẹ́ ń ṣọ̀fọ̀. Ọba tí kò jẹ́ ń filẹ̀ bora bí aṣọ. Ó ṣé o bàbá. Bàbá. Ó ṣé o bàbá. Ó ṣé o Jésù. Ó ṣé o bàbá. Ó ṣé o Jésù. Ọba tí kò jẹ́ ń dòkú. Ọba tí kò jẹ́ ń ṣọ̀fọ̀. Ọba tí kò jẹ́ ń filẹ̀ bora bí aṣọ. Ó ṣé o bàbá. Oore ọ̀fẹ́ tá a rí gbà. Ó tún fún wa láǹfààní pé ẹ torí ọjọ́ òní. Ìdí tí yóò fi yin Ọlọ́run nìyẹn. Gbogbo ohun tá a ní òun ló fún wa. Mo ní ikú ló máa ń sọ fún yàn pé you are just a custodian. A fi fún ẹni, ìwọ kọ́ ló ní. Kò sóhun tí èèyàn á ní láyé tó máa bólú ẹ lọ. Kò sí mi rí nǹkan náà. Ọmọ, aya, ọkọ, ilé, mọ́tò, aṣọ, kò sí eléyìí tí ó máa bólú ẹ lọ. Ó kọ̀ fún wa pé just enjoy it. And that moment that he has given us to enjoy it, we also able to praise him with it. In that moment that God has given us to enjoy what he has given to us, is that moment that also we should give our praise and our honor to him.
Conference muted.
To give our praise and our honor to our Lord. Ó ṣé o bàbá, ó ṣé o Jésù, ọwọ́ rẹ dà. Ó ṣé o bàbá, ó ṣé o Jésù, ọba tí ó jẹ́ ń dòkú, ọba tí ó jẹ́ ń ṣọ̀fọ̀, ọba tí ó jẹ́ ń filẹ̀ bora bí aṣọ. Ó ṣé o kábíyèsí wa, ó ṣé o bàbá, ó ṣé o Jésù, ó ṣé o bàbá, ó ṣé o Jésù, ọba tí ó jẹ́ ń dòkú, ọba tí ó jẹ́ ń ṣọ̀fọ̀, ọba tí kò jẹ́ ń filẹ̀ bora bí aṣọ. Ó ṣé o bàbá kábíyèsí, olórí ọ̀fẹ́ ńlá, aláàánú mi o, olùgbàlà bàbá mi o. Ìwọ ló ṣe é lórí ayé àwọn èèyàn yìí. Ìwọ ló ṣe é lórí iṣẹ́ wọn o. Ìwọ ló ṣe ní gbogbo ọ̀nà nínú ayé àwọn èèyàn yìí ṣẹ́ṣẹ́ṣẹ́ṣẹ́. Ìwọ ló dáwọ́lé iṣẹ́ wọn, ìwọ ló dáwọ́lé ọ̀nà wọn gbogbo kábíyèsí. Ó Kò jẹ́ ń ṣọ̀fọ̀, ọba tí kò jẹ́ ń filẹ̀ bóra bí aṣọ. Ó ṣé o, kábíyèsí bàbá, ó ṣé o bàbá, ó ṣé o Jésù, ó ṣé o bàbá, ó ṣé o Jésù, ọba tí kò jẹ́ ń dòkú, ọba tí ò jẹ́ ń ṣọ̀fọ̀, ọba tí kò jẹ́ ń filẹ̀ bóra bí aṣọ. Ó ṣé o bàbá, kábíyèsí rẹ̀ bàbá, kábíyèsí rẹ̀ bàbá tẹ́. Ọba ńlá tó ṣòun ńlá, gbíngbínìkín tó sọ ayé ògo, kábíyèsí rẹ̀ bàbá, kábíyèsí bàbá mímọ́, kábíyèsí rẹ̀ bàbá, kábíyèsí rẹ̀ bàbá, kábíyèsí rẹ̀ ọba ńlá bàbá, ọba ńlá tó ṣòun ńlá, gbíngbínìkín tó sọ ayé rògbò, kábíyèsí rẹ̀ ò bàbá, kábíyèsí, kábíyèsí rẹ̀ ò bàbá, kábíyèsí alágbára gíga o, kábíyèsí rẹ̀ ọlọ́wọ́ gbọgbọrọ tí ń gbọmọ rẹ̀ ní ọ̀fìn bàbá mímọ́, kábíyèsí abániṣe òde ọ̀run, óyá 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 óyá, kábíyèsí asọ̀rọ̀ máa yẹ bàbá mi àgbà, kábíyèsí rẹ̀ Jésù mi, kábíyèsí rẹ̀ Olódùmarè, Olódùmarè bàbá mi, kábíyèsí rẹ̀ èmi ò yìn ọ́ o bàbá, kábíyèsí, kábíyèsí rẹ̀, kábíyèsí rẹ̀ bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ, ọba tó gbà ọ́, tó gbà lọ́wọ́ ẹkún, ọba tó òjòjú tì ọ́. Jésù ṣé o fún ọ̀rọ̀ rẹ lórí ayé mi. Ìwọ lólórí ọ̀fẹ́. Jésù ṣé o. Olóore ọ̀fẹ́ ẹlẹ́rù nìyí. Ọlọ́run òtítọ́, ó gbé ọ̀gá. Olóore ọ̀fẹ́ sẹ́ ẹlẹ́rù nìyí. Ọlọ́run òdodo, ó gbé ọ̀gá. Àwa yóò yìn ọ́, ó ṣe o, alágbára. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èmi yóò yìn ọ́, ó ṣe o, alágbára. Dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Àwa yóò yìn ọ́, ó ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Olódùmarè sẹ́. Àwa yóò yìn ọ́, ó ṣe o, alágbára. Kábíyèsí, ọba ńlá wa yóò yìn ọ́. Èmi ó yìn ọ́ o, èmi ó yìn ọ́ lórí ọmọ gbogbo. Èmi ó yìn ọ́, ó ṣe o. Àwa yóò yìn ọ́, àwa yóò yìn ọ́. Yìn Ọlọ́run ṣẹ́ abániṣe, èmi yóò yìn ọ́, ó ṣe o. Àlá, èmi yóò yìn ọ́ Ọlọ́run mi, èmi yóò yìn ọ́, ó ṣe o. Èmi yóò yìn ọ́.
Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó gbà ọ́. Kábíyèsí o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run tó ṣàánú fún ọ. Jésù ṣé o. Jésù ṣé o. A yìn ọ́ fún oore ọ̀fẹ́. Jésù ṣé o. Èmi ó dúpẹ́. Ohun tó ń fẹ́. Èmi ó dúpẹ́. Èmi yóò dúpẹ́ fún oore tí bàbá ṣe o. Èmi ó dúpẹ́. Oore tí bàbá ṣe fún mi, ọba ayé kò lè ṣe. Èmi ó dúpẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ohun tọ́lọ́run ṣe fún wa tí ò sẹ́ni tó lè ṣe fún wa. Bẹ́ẹ̀ ni ìdásí yẹn ló dá wa sí. Mo ní gbogbo ọ̀nà lọ́tùn lósì nínú ilé, ewu wà níbẹ̀ gbogbo. Ṣùgbọ́n ọba tí ò jẹ́ kí ewu yẹn kó wá wú ọ tọmọtọmọ. Kò síbi tí ewu ò sí lórí bẹ́ẹ̀dì èèyàn, ewu wà ńbẹ̀. Lórí ibi tí èèyàn ń sùn yẹn gangan, ewu ni. Ṣùgbọ́n ibi tí èèyàn ń gbà kọjá every day of our life, ewu ni. Irú ewu lèèyàn ń gbé, ṣùgbọ́n Ọlọ́run ò wá jẹ́ kí ewu yẹn kó wá wú wá. Ọba tí ò jẹ́ kí ohun tó ní kó bọ́ ọjà. So mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Ọlọ́run, mo gbé ọ ga fún ohun tí mo ní tí ò jò bá mi jà. Mo fẹ́ kó yin Ọlọ́run yìí, mo fẹ́ kó gbé Ọlọ́run ga. Father, I lift my voice before you. O ò jẹ́ ohun tí mo ní, ò jò bá mi jà. Mo fẹ́ kó gbé Ọlọ́run ga, mo fẹ́ kó yin Ọlọ́run yìí pé Jésù ṣé o. I'm here to lift my voice before you. Ìwọ mo dá gbogbo ògo yìí fún, ìwọ mo dá gbogbo ọlá yìí fún, gbogbo ìyìn àti gbogbo ògo yìí fún ìwọ Olódùmarè fún ohun tó ṣe. Ọba tó ò jẹ́ kí ohun tí mo ní kó bá mi jà. Ọba tó ò jẹ́ kí ohun tó ní kó gbòdì lára rẹ̀. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé Jésù ṣé o. I'm here to worship you. I'm here to exalt you. I'm here to magnify you. I'm here to thank you for all that you are doing in my life and for all that you will do again. Fún ohun tó ń ṣe inú ayé mi. Olúwa ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, yẹ ká sọ fún Ọlọ́run. Tá bá níbi tá a ti ṣẹ̀ sí Olódùmarè. Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Father, forgive me all my sin. Let all my sin be washed away. Olúwa, wo ẹ̀ṣẹ̀ mi lónìí. Cleanse me from all my iniquity. Gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀ mi gbogbo. Purify my heart, O God. Ya ọkàn mi sí mímọ́ fún ìwọ Ọlọ́run. Sanctify my heart, O God. Ẹ ya ọkàn mi sí mímọ́. Let my heart be cleansed, O God. Olúwa, ya ọkàn mi yìí. Olúwa, yà á sí mímọ́. Let my life be cleansed, O God. Olúwa, ya ọkàn mi yìí. Olúwa, yà á sí mímọ́. Let your word enter into my heart. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó wọnú ọkàn mi lọ. Let your word enter into my heart. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó wọnú ayé mi lọ. Let your word change my life. Let your word transform me. Ọ̀rọ̀ rẹ kó yí mi padà lónìí. Let your word make up patoria masikolobo shakadaba. Let your word minister life to me. Ọ̀rọ̀ rẹ kó fi ìyè fún ayé mi. Father, cleanse me, O God. Ẹ̀mí mímọ́, yà mí sí mímọ́. Ọmọ Ọlọ́run, pe orúkọ Jésù dáadáa. Pè fún ìyàsímọ́ Ọlọ́run. Olúwa, yà mí sí mímọ́. Láàárọ̀ yìí, Olúwa, yà mí sí mímọ́. Ẹ pe orúkọ Jésù. Bẹ́ẹ̀ kò béèrè fún ìyàsímọ́ ọ̀run. Èròbà kó soko blagadaba. Ẹja gbàládùá. Olúwa, yà mí sí mímọ́. Olúwa, yà ayé mi sí mímọ́. Olúwa, yà ọ̀nà mi sí mímọ́. Ẹ̀yin ọ̀run, ẹ yà mí sí mímọ́. Ẹ pe orúkọ Jésù níbi tẹ́ wà sẹ́. Pé kí Ọlọ́run alààyè pé kó yà ọ́ sí mímọ́ ni. Kó yà ayé rẹ sí mímọ́. Kó yà ọ̀nà rẹ sí mímọ́.
Jésù, ẹ pè é dáadáa. That the Lord God of heaven to sanctify you. Pé kí Ọlọ́run ọ̀run kó yà ọ́ sí mímọ́. Olúwa yà mí sí mímọ́ láàárọ̀ yìí. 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 Olúwa yà mí sí mímọ́. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ìyẹn gbà á. Ẹ sọ fún Ọlọ́run, yà mí sí mímọ́ Ọlọ́run. Ní orúkọ Jésù, ẹ̀mí rẹ kó yà mí sí mímọ́. Father, sanctify me. Father, cleanse me, O God. Father, purify me, O God. Ẹ pe orúkọ Jésù pé kí Ọlọ́run kó yà ọ́ sí mímọ́. Pe orúkọ Jésù dáadáa pé kí Ọlọ́run kó yà ọ́ sí mímọ́. Olúwa yà mí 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 sí mímọ́. Olúwa yà ayé mi sí mímọ́. Pe orúkọ Jésù. Olúwa yà mí sí mímọ́. Orúkọ Jésù dáadáa. Sọ fún Ọlọ́run bí kí Ọlọ́run kó yà ẹ́ sí mímọ́. Olúwa yà mí sí mímọ́. Olúwa yà ayé mi sí mímọ́. Ọ̀rọ̀ ẹ kó wọnú ọkàn mi. Ọ̀rọ̀ ẹ kó wọnú ayé mi. Ọ̀rọ̀ ẹ kó wọnú ọkàn mi. Ẹnìkan gbà ládùúà pé kí ọ̀rọ̀ rẹ̀ kó wọnú ayé rẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ kó wọnú ọkàn rẹ lọ. Ọ̀rọ̀ Ọlọ́run kó wọnú ayé rẹ. Ọ̀rọ̀ Ọlọ́run kó wọnú ọkàn rẹ. In the name of Jesus, let your word enter into my heart. Ọ̀rọ̀ kó wọnú ayé mi. Ọ̀rọ̀ kó wọnú ayé mi. Ẹnìkan gbà á ládùúà pé kí ọ̀rọ̀ Ọlọ́run kó wọnú ọkàn mi lọ. Lórúkọ Jésù, Olúwa ṣàtúnṣe ayé mi lónìí. Ṣàtúnṣe ìwà mi. Ṣàtúnṣe èrò mi. Orúkọ Jésù, pé kí Ọlọ́run kó fi ẹ̀mí rẹ̀ sínú rẹ̀. Olúwa fi ẹ̀mí rẹ̀ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, tó bá pé èrè ayé yìí nìkan là ń fẹ́, àwa la jẹ́ àbòsí jùlọ o. If I all what you want, Olúwa gbé mi lórí sókè. Olúwa ṣẹ́gun fún mi. Olúwa bá ń pa ọ̀tá mi. Olúwa jẹ́ kó ya wèrè dànù. Olúwa jẹ́ kó ṣe kíní kan. Ẹ pé òun nìkan tá à ń fẹ́ nìyẹn o. Àbòsí jùlọ Olúwa o. Ohun tí ohun tó máa, what will give us the eternity that will be with God forever, ohun tó ṣe pàtàkì. Olúwa lọ́nà fún mi, Olúwa fún mi lówó. It's all good. I'm not saying all those things is not good, but that's not all. Olúwa ẹ bẹ́ẹ̀, that's not all. Bí ẹ sọ pé kí ni ó jèrè fún èèyàn ètò ní gbogbo ẹ̀, ohun tó ṣe pàtàkì ní ẹ̀mí ẹ̀. Olúwa gba ọkàn mi là. Ohun tó ṣe pàtàkì gangan ní ẹ̀mí èèyàn. Kò ń ṣe ọmọ, kò ń ṣe owó, kò ń ṣe mọ́tò. Lóòótọ́, it's good to have it. I'm not saying it's not good to have it. When you have those things, it makes life easy. Ó mú ìjọba Ọlọ́run gangan rọrùn. Tí owó bá wà lápò, tí owó bá wà lápò, ó mú ìjọba Ọlọ́run rọrùn, because it will run away from many things. When you have certain things in your life, it deliver you from many temptations, because Satan, he knows your weak point. He comes to you in your weak point. Satan á wá to tempt you on your weak point. Ó mọ̀ pé Jésù pé ebi ń pa ni. Tébi ò bá pa, kò ní sọ pé àwọn ìyá sọkúta di búrẹ́dì o. Ẹ̀hẹ́n o. Ó mọ̀ pé ẹ̀hẹ́n, ó sì mọ̀ pé Jésù fẹ́ ṣe ìgbàlà ọkàn èèyàn pé ah, má wọlé worry, kò kú, kò ní kó lọ sórí igi àgbélébùú kó kú fún àwọn èèyàn. Ohun tó fẹ́ lọ kú fún màá fún ẹ ní ìsìn. Ẹ̀ o. So it comes to you in your weak point. It comes to you in a low state. But when God has blessed you, when God has increased you and multiplied you and give you what you need, it makes life easy. Ẹ pe orúkọ Jésù, Olúwa gba ọkàn mi là. Olúwa gba ọkàn mi là. Mo fẹ́ ká pe orúkọ Jésù dáadáa. Ọkàn mi yìí, Olúwa gbà á là. Olúwa gba ọkàn mi là. Ìgbàlà kó wọnú ayé mi lọ. Let salvation enter into my heart. O Cornelius, Ìsákérù, Mikaeli Abagaba. Jésù sọ pé lónìí ìgbàlà wọnú ilé rẹ̀. Ẹ pe orúkọ Jésù, ìgbàlà wọnú ọkàn mi lọ. Ìgbàlà wọnú ayé mi lọ. Ìgbàlà wọnú ọkàn mi lọ. Wọnú ayé àwọn ọmọ mi lọ. Gbogbo ìyẹn sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa tágbára, jẹ́ kí ìgbàlà kó wọnú ayé mi lọ. Jẹ́ kí ìgbàlà kó wọnú ayé mi lọ. Ọmọ náà ò bá gbà á pé kí ìgbàlà kó wọnú ayé rẹ̀. Ní orúkọ Jésù, Olú Ọlọ́run alààyè, jẹ́ kí ìgbàlà kó wọnú ayé mi. Ẹ jẹ́ á gbàdúrà. Olú Ọlọ́run alààyè, ẹ jẹ́ kí ìgbàlà kó wọnú ọkàn mi. Ìgbàlà wọnú ọkàn mi. Rosakopa rosata arabakotoko lamakada leketele mesokoto keteketekete. Orúkọ Jésù dáadáa, kí ìgbàlà kó wọnú ọkàn rẹ lọ. Olúwa Ọlọ́run alààyè, ẹ jẹ́ kí ìgbàlà kó wọnú ọkàn mi lọ. Let salvation enter into my heart.
Ẹ jẹ́ kí ìgbàlà kó wọnú ayé mi lọ. Ẹ gbà mí là ní orúkọ Jésù. Ẹ gbà mí là ní orúkọ Jésù. Ẹ gbà mí là. Somebody pray. Olúwa gbà mí là, èmi ó là. Somebody pray. Olúwa gbà mí là, èmi ó là. Olúwa wò mí sàn, èmi ó sàn. Somebody pray. Ọ̀rọ̀ Ọlọ́run ni. Sọ fún Jésù kó gbà ọ́ là ní orúkọ Jésù. Olúwa gbà mí là, èmi ó mà là. Ẹ pe orúkọ Jésù. Olúwa wò mí sàn ní orúkọ Jésù. Mataka parosa tó kètèlè má. Somebody pray that prayer. Pé kí Ọlọ́run alààyè kó gbà ọ́ là, pé kó là lónìí, kó là tọmọtọmọ, kó là tíṣẹ́tíṣẹ́. Ẹ jẹ́ á pe orúkọ Jésù. Olúwa gbà mí là, èmi ó là. Olúwa wò mí sàn, èmi ó sàn. Olúwa gbà mí là, èmi ó là. Olúwa wò mí sàn, èmi ó sàn. Ẹ jẹ́ á pe orúkọ Jésù yẹn ni pé kí Ọlọ́run alààyè pé kó gbà ọ́ là, kó gba ayé rẹ là, kó gba ayé ọmọ rẹ là, kó gba iṣẹ́ rẹ là. Iṣẹ́ rẹ ò gbọdọ̀ dàrú o. Olúwa wò mí sàn, wo ọkàn mi sàn. Ìgbàlà kó wọnú ọkàn mi lọ, ìgbàlà kó wọnú ilé mi lọ. Bí ìgbàlà ṣe wọlé Sákéwù ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Sákéwù ẹlẹ́ṣẹ̀ ni. In the community of him, ayé ò rí bí èèyàn gidi. Lóòótọ́ Júù ni, ṣùgbọ́n torí pé ó ń bá Romans ṣiṣẹ́, ó ń bá àwọn Romans gbowó òde, ó ń bá wọn gbowó fún, ó ń gbowó, ó ń fún gbowó. So the Jew count him as a bad man, because they would take that money forcefully for people, for the Romans. So they count him as unclean person. But Jésù ó fún ní ìgbàlà. But one thing that tí mo the thing that one thing of it, that his heart is yearning. Ọkàn rẹ̀ pòǹgbẹ. When our heart is thirsty for the things of God, ní ìgbà tí ọkàn èèyàn bá pòǹgbẹ fún Ọlọ́run, God will satisfy our thirst. Ọlọ́run yóò tán òǹgbẹ yẹn. He is a short man and he has no chance to see him. And he went up to the sea, the tree. But Jesus knew the heart of him. The heart is longing. The ọkàn rẹ̀ ń pòǹgbẹ. Ẹ pé orúkọ ọkàn yẹn á ti máa pòǹgbẹ ní gbogbo ìgbà ni o. Fún ìfẹ́ Ọlọ́run, fún ohun ti Ọlọ́run, fún ìṣe Ọlọ́run. Ẹ pé orúkọ, it must not cease. Our passion must be there. Ẹ jẹ́ pé orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ọkàn mi kó máa pòǹgbẹ fún ìfẹ́ rẹ̀ ní ìgbà gbogbo lọ́jọ́ ayé mi. Let my heart be longing. Let my heart be longing for you. Let my heart be longing. Let my heart be longing for your word. Let my life be longing for your love in the name of Jesus. For your will for my life. Ẹ jẹ́ á pe orúkọ ọkàn àwọn ọmọ mi tó bẹ̀ sí pòǹgbẹ. Kọ̀ọ̀kan ọmọ rẹ bá ti ń pòǹgbẹ fún Ọlọ́run, ìwọ gan ó dẹni àlàáfíà ní ìgbà tí ọmọ bá mọ Ọlọ́run. Ah ah, màmá ó dẹ́kun dẹni àlàáfíà tó kàparí ẹ̀ tó ju èèyàn lọ ní ló ti fi mọ̀ yẹn. Ọkàn mi lónìí kó bẹ̀ sí pòǹgbẹ fún ìwọ Ọlọ́run. Ẹ jẹ́ á sọ dàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Látòní lọ, ọkàn mi yìí kó bẹ̀ sí pòǹgbẹ fún ìwọ Ọlọ́run. Can you pray? Ẹnìkan gbà ládùúgbà pé kí ọkàn rẹ kó pòǹgbẹ fún ọ̀rọ̀ rẹ ní orúkọ Jésù. Látòní lọ, Ọlọ́run alààyè, jẹ́ kí ọkàn mi kó bẹ̀ sí pòǹgbẹ ní orúkọ Jésù. Let my heart be thirsty for you, O God. Ẹ pe orúkọ Jésù. Ọkàn mi lónìí, màkàpàtóríà màkúkàpàlàkàtà. Ẹnìkan gbà ládùúgbà, ọkàn mi kó bẹ̀ sí pòǹgbẹ lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Ọkàn mi látòní lọ kó bẹ̀ sí pòǹgbẹ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó mú sáà pé ó ní disability, ó ṣáà nídìí bí ó nídìí. Mo gbórí mi tọ̀ ọ́ wá o, túṣe. Mo gbáyé mi tọ̀ ọ́ wá o, túṣe. Óyá, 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 túṣe o, túṣe. Túṣe o, túṣe. Mo gbórí mi tọ̀ ọ́ wá o, túṣe. Mo gbáyé mi tọ̀ ọ́ wá o, túṣe. Túṣe, túṣe, túṣe o, túṣe. Mo gbórí mi tọ̀ ọ́ wá o, túṣe.
Ṣe o, túnṣe. Mo gbórí mi tọ̀ ọ́ wá o, túnṣe. Mo gbáyé mi tọ̀ ọ́ wá o, túnṣe. Túnṣe o, túnṣe. Túnṣe o, túnṣe. Mo gbáyé mi tọ̀ ọ́ wá o, túnṣe. Mo gbéṣẹ́ mi tọ̀ ọ́ wá o, túnṣe. Ayé mi túnṣe. Óyá, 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 túnṣe. Óyá wíwẹ́, túnṣe. Nínú àdúrà yìí, túnṣe. Lórí ọmọ mi o, túnṣe. Sọ bẹ́ẹ̀, túnṣe. Wífọ́ Ọlọ́run, túnṣe. Olódùmarè túnṣe, túnṣe. Óyá, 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 túnṣe. Ọwọ́ agbára ńlá, túnṣe. Ọwọ́ ògo ńlá, ìtúnṣe. Lórí ọmọ mi o, túnṣe. Óyá, túnṣe. Ó túnṣe sẹ́, túnṣe. Ó parí ẹ̀, túnṣe. Ó yanjú ẹ̀, ó fún wọn lóhun tuntun láyé, túnṣe. Lórí iṣẹ́ rẹ o, túnṣe. Lórí ọmọ rẹ, túnṣe. Óyá, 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 túnṣe. Lórúkọ Jésù, túnṣe. Ẹ pe orúkọ Jésù. Olúwa, tú ayé mi ṣe fún mi. Olúwa, tú ayé mi ṣe fún mi. Gbogbo júùjù bẹ̀, gbogbo júùjù inú ayé mi, Olúwa, mú kúrò lónìí. Gbogbo èèyàn bẹ́ẹ̀ kẹ́ pe orúkọ Jésù bí tẹ wà. Olúwa, tú iṣẹ́ mi ṣe fún mi. Gbogbo júùjù bẹ̀, Olúwa, mú kúrò lónìí. Bẹ́ẹ̀ kó pe orúkọ Jésù, bẹ́ẹ̀ kó gbàládùá. Olúwa, tú ayé mi ṣe. Gbogbo júùjù bẹ̀, Olúwa, mú kúrò lónìí. Gbogbo èèyàn pe orúkọ Jésù. Olúwa, tú iṣẹ́ mi ṣe. Gbogbo júùjù bẹ̀, Olúwa, mú kúrò lónìí. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àtàgbára. Olúwa, tú ayé mi ṣe. Gbogbo júùjù bẹ̀, Olúwa, mú kúrò lónìí. Orúkọ Jésù dáadáa. Pé kí Ọlọ́run kó tú ayé rẹ ṣe. Kó mú gbogbo júùjù bẹ̀, kó mú kúrò lónìí. Gbogbo júùjù lórí iṣẹ́ rẹ, lórúkọ Jésù. Gbogbo júùjù lórí ayé ọmọ rẹ, lórúkọ Jésù. Gbogbo júùjù ní ọ̀nà rẹ gbogbo. Olúwa, tú ayé mi ṣe. Ẹ̀yin ogun rẹ, tú ṣe fún mi. Ọ̀nà mi lónìí, ayé mi lónìí, ayé ọmọ mi lónìí, ẹ tú ṣe. Somebody pray that prayer. Ẹnìkan pé orúkọ Jésù pé kí alágbára ńlá kó bẹ̀ tó ayé rẹ ṣe. Lòkò róbà sóko paraga. Lèkètórí alákó pẹ̀kẹ́tẹ̀kẹlẹ́bọ̀. Màkóró moko sóńtólé mẹ́kẹ́tẹ̀lẹ́bọ̀. Ẹnìkan gbà ládùúà. Olúwa, tú ayé mi ṣe. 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 Olúwa, tú iṣẹ́ mi ṣe. Olúwa, tú ọ̀nà mi ṣe. Olúwa, tú ilé mi ṣe. Àní gbà ládùúà pé kí Ọlọ́run kó tú ọ̀nà rẹ ṣe ní orúkọ Jésù. Olúwa, tú iṣẹ́ mi ṣe. Gbogbo táyé ti dàrú nínú ayé mi, gbogbo táyé dàrú nínú ayé ọmọ mi, ní orúkọ Jésù. Ọwọ́ àtúnṣe rẹ kó wọnú ayé mi lọ. Ọwọ́ àtúnṣe rẹ kó wọnú ayé mi lọ. Ní orúkọ Jésù. Ọwọ́ àtúnṣe rẹ kó wọnú iṣẹ́ mi lọ. Somebody pray. Ní Ọlọ́run ló lè túnṣe o. Gbúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, nǹkan mi wà tí ọ̀tá bá ti dàrú, tẹ́ pé àfi tí Ọlọ́run bá túnṣe, kò sí nǹkan tí èèyàn lè ṣe láyé ẹ̀ o. Nǹkan mi wà tí ọ̀tá bá dàrú, kò sí nǹkan tí èèyàn lè ṣe láyé àfi tí Ọlọ́run bá túnṣe. Ìdí tó fi gbàdúrà, tó fi béèrè fún ìtúnṣe ọ̀run lọ́wọ́lọ́wọ́ nìyẹn. Torí pé ohun tí ọ̀tá bá yí lulẹ̀, agbára wo ni wọ́n fẹ́ fi túnṣe? Torí ọ̀tá tó yí nǹkan lulẹ̀, òun ò fi agbára lásán yí lulẹ̀. Òun náà ò fi nǹkan kan, kò fi ọ̀rọ̀ lásán yí lulẹ̀. Ẹ o, Ọlọ́run ló lè túnṣe ìrìn àjò ayé rẹ̀ tí ọ̀tá ti gbà mọ́ lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa, tú ìrìn àjò mi ṣe. Olúwa, ilé kan tó fọwọ́ ara rẹ̀ dàrú. Ilé yẹn bẹ́ẹ̀ ni. Ẹ pe orúkọ Olúwa, tú ayé mi ṣe fún mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá mi tú ṣe. Ẹ jẹ́ àgbàládùá. Olúwa, tú ayé mi ṣe fún mi. Olúwa, tú ayé mi ṣe fún mi. Olúwa, tú ayé mi ṣe fún mi. Ó yá, pe orúkọ Jésù. Ọlọ́run, tú ayé mi ṣe. Ó yá, ayé mi ń fẹ́ àtúnṣe o. Ayé ọmọ mi ń fẹ́ àtúnṣe o. Ilé mi ń fẹ́ àtúnṣe o. Ìdáwọ́lé mi ń fẹ́ àtúnṣe. Makapatoko porakada. Ẹ jẹ́ gbà á lónìí, ṣe àtúnṣe ayé mi. Lónìí, ṣe àtúnṣe ìrìn àjò mi. Lónìí, ṣe àtúnṣe ìdáwọ́lé mi. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run, tú ayé mi ṣe fún mi. Ní orúkọ Jésù. Kàbàkáríàbà kèdòríàmà kùtàkàtà.
Somebody pray that prayer. Olúwa, tú ayé mi ṣe fún mi. Lórúkọ Jésù, ayé mi dọwọ́ rẹ̀. Ayé mi dọwọ́ rẹ̀. Ayé mi dọwọ́ rẹ̀. Iṣẹ́ mi dọwọ́ rẹ̀. Ọ̀nà mi dọwọ́ rẹ̀. Olúwa, tú ayé mi ṣe fún mi. Somebody pray. Orúkọ Jésù dáadáa. Ìkòndórí amakusotoriaba. Somebody pray. Ketoriama kuseketelebo. Somebody pray that prayer. Pé kí Ọlọ́run alààyè kó tú ayé ẹ̀ ṣe. Kí Ọlọ́run alààyè kó tú iṣẹ́ rẹ̀ ṣe. Pé kí Ọlọ́run alààyè kó tú ayé ọmọ rẹ̀ ṣe. Pé kí Ọlọ́run alààyè kó tú ìdáwọ́lé rẹ̀ ṣe. Olúwa, tú ayé mi ṣe fún mi. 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 Olúwa, tú ayé ọmọ mi ṣe fún mi. Ní orúkọ Jésù. Somebody pray that prayer. Pé kí Ọlọ́run kó tú ṣe. Ní orúkọ Jésù. Ẹ jẹ́ á gbà ládùúà. Olúwa, tú ayé mi ṣe. Ọ̀nà mi gbogbo, iṣẹ́ mi gbogbo, ìdáwọ́lé mi gbogbo. Ẹ pe orúkọ Jésù lónìí nì. Olúwa, tú ṣe. Ní orúkọ Jésù, tú àgọ́ ara mi ṣe. Somebody pray. Gbúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ sọ fún Jésù lónìí, ẹ mú ọwọ́ òkùnkùn kúrò lára mi. Ẹ mú ọwọ́ Sátánì kúrò lára mi. Olúwa, ẹ mú ọwọ́ òkùnkùn kúrò lára mi. Gbogbo ọwọ́ tó lòdì sí ìṣerere, gbogbo ọwọ́ tó ń bá ìrìn àjò ayé mi ṣiṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ ọwọ́ tó ń bá ṣiṣẹ́, ọwọ́ kọ́wọ́ ni o. Ẹ pe orúkọ Jésù, ọwọ́ kọ́wọ́, ọwọ́ tó lòdì sí ìṣerere, ọwọ́ tó lòdì sí ògo, ẹ mú ọwọ́ òkùnkùn kúrò nínú ayé mi. Ẹ mú ọwọ́ ọ̀tá kúrò nínú ayé mi. Ẹ jẹ́ á sọ dàdúrà. Tọ́wọ́ yẹn bá jáde, àlàáfíà wọlé. Tí ọwọ́ yẹn bá jáde, ìrọ̀rùn á wọlé. Ayé á gbójútùú. Ẹ pe orúkọ Jésù lónìí ni, ẹ mú ọwọ́ ọ̀tá kúrò nínú ayé mi. Ọwọ́ Ọlọ́run lanu kó gbà ládùúà. Orúkọ Jésù. Ààrẹ bagabagaba. Ekaborogbogaba. Lékété gbogbo ọwọ́ àjèjì ẹ̀mí. Gbogbo ọwọ́ àjèjì ẹ̀mí adaṣẹ́rú. Gbogbo ọwọ́ àjèjì ẹ̀mí afa ògo sẹ́yìn. Gbogbo ọwọ́ àjèjì ẹ̀mí ní orúkọ Jésù. Gbogbo ọwọ́ àjèjì ẹ̀mí ní kàtàkàtà èyí tó wọnú ìgbéyàwó wa. Gbogbo ọwọ́ àjèjì ẹ̀mí èyí tó wọnú ìrìn àjò ayé mi. Ó yẹ pé orúkọ Jésù. Ọwọ́ yìí jáde, ọwọ́ òkùnkùn jáde, ọwọ́ alágbára èèyàn jáde nínú ayé mi. Somebody pray, ọwọ́ yẹn kó jáde o. Ọwọ́ tó wà ní àyíká àtàyídà rẹ, èyí tí ò fẹ́ fàyè gbà lórílẹ̀‐èdè yẹn, ní orúkọ Jésù. Ọwọ́ tí ò fẹ́ kí ayé ẹni rí rere mú, ọwọ́ tí ò fẹ́ kí ayé ẹni ṣe rere, ọwọ́ adójú rẹ délẹ̀ ní orúkọ Jésù. Ọwọ́ ìjáde nínú ayé mi. Ọwọ́ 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 agbára màkàpà tó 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 kẹtẹkẹtẹ. Ó yá, fọwọ́ agbára rẹ fà mí jáde. Mú ọwọ́ ọ̀tá kúrò lára mi. Somebody ò bá gbà ládùúà. Ọwọ́ tí ń bá ọ ṣiṣẹ́ yẹn o, ọwọ́ tí ò fẹ́ gbà, ọwọ́ tí ò fẹ́ yọ̀ǹda ìṣerere, ọwọ́ tí ò fẹ́ gbà kó tẹ̀síwájú, ọwọ́ gbà tí ò fẹ́ gbà kó rógo tiẹ̀ lò sẹ́, ní orúkọ Jésù. Olúwa, mú ọwọ́ ìkó, ọwọ́ Olúwa mú ọwọ́ ìkó nínú ayé mi. Olúwa, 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 mú ọwọ́ ìkó nínú ayé mi. Ní orúkọ Jésù, ọwọ́ ogun, ọwọ́ ìkàtẹ́rì àmàkàsà, ní orúkọ Jésù, làkàpẹ́rì àmàkóso kòtìlẹ́mọ̀. Somebody pray that prayer. Ẹja gbà ládùúgbà. Ọwọ́ tó jẹ́ kí oore yẹn tẹ̀ lọ́wọ́, ọwọ́ tó ní kó máa lé kó mọ́ rí mú o, ní orúkọ Jésù, ọwọ́ ìmújáde. Gbúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ orúkọ yẹ fún ayé mi ní àṣeyọrí lánàá. Kéèyàn kàwé, kí wọ́n ti mọ̀ pé o tiẹ̀ ń kà á, pé ah, brother yẹn ó ń ka ṣígè, kò sí nǹkan tí yóò kà tán. Tó kàwé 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 kó tó tẹ́lẹ̀ gbogbo ẹni tó ń kàwé kà, gbogbo ṣe ń lọ sí library ló lọ gbogbo ẹ̀, èyí tó lọ sí library ló ṣà ń kà á, ó ṣà ń gbé sórí, ló ń ṣe kò bá ṣe àgbérùgbé sọ̀ ló ń gbé wọlé, kó ṣàtàyè àyè bí ó ṣe ń kà kàkà ṣáà ni. Tàbí ayé rí bí èèyàn jí láàárọ̀ máa yẹn, tó bá ti jí láàárọ̀ báyìí, tàbí sister yẹn tó bá jí bá alẹ́ ló máa wọlé, ó máa ti lọ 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 lọ, tó bá dé bá alẹ́ ni máa wọlé. Wọ́n ayé bá ń kà ní o, ṣùgbọ́n wọ́n ṣe ń wo wọn kan ni effort yẹn wọn wò, tàbí wọ́n wo wàhálà tí yẹn ṣe, làkàkà yẹn wọ́n ṣà ń wò. Ṣùgbọ́n ohun tó ń fẹ́ ní result, kò ń ṣe làkàkà yẹn ni. Gbà tí làkàkà ò bá mú kankan jáde, wọ́n ní màmá yẹn kan dààmú ni, ẹni yẹn kan kàwé lásán ni. Ewu effort yẹn gangan, ọ̀rọ̀ ẹ̀ máa ní ìdàdúrà tán bá tiẹ̀ bá fẹ́ kún á tó bá wà nǹkan kan sí pé ẹwẹ ẹni yẹn ó máa nídìí gbọ̀wọ́lé, nǹkan kan máa ń ṣe mà ní.
Ayé ò ní bọ́ ọ̀rọ̀ mọ́, wọ́n ní wo effort yẹn mọ́ o. Result wọ́n fẹ́ rí, effort yẹn kọ́ ló fẹ́ rí mọ́ o. Kó o jí láàárọ̀, kó o wọlé láyé yẹn pé ayé kọ́ fẹ́ mọ̀ pé máa tó wọlé tàbí woman tó wọlé lálẹ́ yẹn, tó máa lọ láàárọ̀ yẹn, tó máa dé lálẹ́ yẹn. Kí ló wá ń ṣe náà tí gbogbo ẹ̀kọ́ tẹ̀ wá rí bẹ̀rẹ̀ fún ṣá? Tàbí orin ìrìn àjò, pé o tiẹ̀ ti pẹ́ ń bẹ̀, máa yẹn ti pẹ́ gan, olówó kọ́kọ́ lọ, àbí tàbí ẹ̀gbọ́n. Ohunkóhun tí èèyàn bá ṣe tí ò bá ti mú èsì, tí ò bá ti mú nǹkan jáde, ayé á kà sí nǹkan pé ìfọlú ẹ̀. Ẹ pe orúkọ Jésù, ìwọ ògo ayé mi jáde. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, làálàá mi ò gbọdọ̀ já sásán. Ọwọ́ ẹwà rẹ àtọwọ́ ìbùkún rẹ kó wọnú iṣẹ́ mi lọ. Lórúkọ Jésù, ọwọ́ Ọlọ́run ní mekori masaida makori masaida. Ọwọ́ Ọlọ́run alààyè kó wọnú ayé rẹ lọ. Mokoli amakoli mekori mesida makailiba. Ọwọ́ agbára Olódùmarè kó wọnú ayé mi lọ. O ò gbúdọ̀ tún mú lámùtì mọ́. Ìyẹ́rì àmàkà pátákátá. O ò gbúdọ̀ tún ṣe, o ò gbúdọ̀ tún mú lámù bọ́bọ́. Ẹja porúkọ Jésù. Ọwọ́ Ọlọ́run wọnú ayé mi. Ọwọ́ agbára tí ń gbórí ẹni òkè. Ọwọ́ agbára tí ń ránṣẹ́ ẹni lọ́wọ́. Ọwọ́ agbára tí ń fún ayé ẹni látúnṣe. Ọwọ́ ìwọnú ayé mi. Ní orúkọ Jésù, kò gbúdọ̀, o ò gbúdọ̀ tún mọ́fo mọ́. Ayé rẹ ò gbúdọ̀ tún mú òfo mọ́. Ayé ọmọ rẹ ò gbúdọ̀ tún mú lófo mọ́ o. Ẹ pọ orúkọ Jésù. Olúwa mi ò gbúdọ̀ tún mú ní òfo mọ́. Nínú ọdún yìí, ní orúkọ, ẹ gbé ọwọ́ ìbùkún lé ayé mi. Somebody pray. Ẹ gbé ọwọ́ ògo lé ayé mi. Ní orúkọ, ọwọ́ àṣetì jáde. Ọwọ́ àṣetì jáde. Ọwọ́ àṣetì jáde. Ọwọ́ tí ń dílé lọ́wọ́, ọwọ́ tí ò fẹ́ kí ayé ẹni mú nǹkan jáde wá. Mokori amako pẹ̀tẹ̀ yaba. Meko bẹ́ẹ̀ni mekete bọ̀. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. Ohun táyé fẹ́ kọ́ rí kọ́ ni pé èmi lẹ̀gbọ́n. Kí ni yẹn? Kí lẹ̀gbọ́n yẹn ṣe? Èmi mo kọ́kọ́ débẹ̀, kò má ta. Ohun táyé fẹ́ kọ́ rí kọ́ ni èmi mo kọ́kọ́ dé ìlú yìí. Èmi mo kọ́kọ́ wà lẹ́nu iṣẹ́ yẹn. Kí ni yẹn mi? Story. Èmi lẹ̀gbọ́n, èmi mo kọ́kọ́ débẹ̀. Mo máa ń tètè gbogbo nǹkan tí ò bá ti mú èsì jáde, ayé ò fẹ́ gbọ́. Èsì yẹn ló fẹ́ wò. Bẹ́ẹ̀ ni ọjọ́ orí àbí result láyé ń fẹ́. Ẹ pe orúkọ Jésù, ẹ gbógo ayé mi síta. Gbogbo ọwọ́, gbogbo agbára tó ń fọwọ́ bò ògo ayé èèyàn, gbogbo agbára èyí tó ń fọwọ́ bò ògo ìrìn àjò ayé mi, gbogbo agbára tí ò fẹ́ kó rí ìtàn rere pa lórí ọmọ, gbogbo agbára tí ò fẹ́ kí n rí ìtàn rere pa nínú ayé mi, gbogbo agbára tí ò fẹ́ kí n rí ìtàn rere pa, gbogbo agbára yìí, ẹ tẹríba ní orúkọ Jésù. Níwájú Olúwa, ogun rẹ̀ ṣẹ́ lónìí. Ó ní orúkọ níwájú Olúwa Ọlọ́run alààyè tí mo dúró sí. Ó yá, ogun yẹn kó wọlé. Níwájú Jésù tá a wà láàárọ̀ yìí. Àì màkàlì màsáì. Ìwọ ogun tí ń jà mí, ìwọ agbára tí ń tẹ̀lé mi kiri, ìwọ agbára tí ò fẹ́ fàyè gbà mí, gbogbo agbára tí ń ra ayé ẹni níyè, kí iye ẹni má ṣí, kójú ẹni má ṣí, sóhun tó yẹ kó ṣe láyé, fi kàpàlúwà máa kó pẹ̀lú kàpà. Gbogbo agbára ráyèráyè ní orúkọ Jésù, ẹ̀yin agbára yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yẹ wọlé lọ. Ọmọ Ọlọ́run sọ́dàdúà orúkọ Jésù. Àárẹ̀màkàpàyà, àárẹ̀màkópẹ̀lẹ́màsà. Gbogbo agbára ráyèráyè, gbogbo agbára tó fẹ́ fàyè gbẹ, gbogbo agbára adí ògo mọ́wọ́, afa ògo sẹ́yìn, ẹ̀yin agbára yìí, gbogbo ẹ̀mí kẹ́mì ní àyíká àtàyídà mi, gbogbo agbára kágbára, gbogbo ẹ̀mí tí a fojú rí èyí tí ń yọ ayé mi lẹ́nu, gbogbo ẹ̀mí tí a fojú rí èyí tí ń yọ ayé mi lẹ́nu, ní orúkọ Jésù, ń yọ ayé àwọn èèyàn lẹ́nu, ẹ gbiná sọnù ní orúkọ Jésù. Ẹ wọlé lọ, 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 ẹ wọlé lọ. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ orúkọ Olúwa, gbà mí lọ́wọ́ agbára tí ń yọ mí lẹ́nu. Olúkálùkù ló mọ ohun tó yọ lẹ́nu. Ó wà ní ìdílé tàbí ó wà ní, it can be in a family, it can be in anywhere. Olúkálùkù mọ ohun tó ń ṣe o. Ẹni tí nǹkan sì ń ṣe, ó mọ̀ pé nǹkan ń ṣe o. Bẹ́ẹ̀ ẹni tí nǹkan ń ṣe, ẹni tó wò títí tí ò tètè rí mú, ó mọ̀ pé nǹkan kan ń ṣe o. Nígbà tó dáwọ́ lẹ́ẹ̀kínní, tó dáwọ́ lẹ́ẹ̀kejì, And sometimes it's not like it's not that you are doing the wrong thing. Sátánì pé kí èèyàn fi pé ohun tó ń ṣe yẹn ni pé you are sometimes you might be doing the right thing. Ohun tó yẹ kó ṣe ló ń ṣe, ṣùgbọ́n ayé ò fàyè gbà ọ́ ni. Ibi tó yẹ kó wà ló wà, ṣùgbọ́n ayé ò fẹ́ kí ibẹ̀ rọ̀ ọ́ lọ́rùn ni. Ọ̀pọ̀lọpọ̀ sábà àbí tó yẹ kí n wà kọ́ ni mo wà yìí, àbí ohun tó yẹ kí n ṣe kọ́ ni mo ń ṣe. You might be doing what you supposed to be doing, ṣùgbọ́n ayé ò fẹ́ gbà fún ọ ni. Ẹ pe orúkọ Jésù, gbogbo agbára tí ò fẹ́ gbà mí láàyè, gbogbo ipá. Bíbí sọ nípa agbára náà, ó ní ohun tá à ń bájà, ó ní àwọn tá a fojú rí ni. Tó wáyé pé èèyàn tiẹ̀ fojú rí wọn ni. Nínú ayé olófin náà, kò sí nǹkan tí èèyàn náà fẹ́ ṣe. Ìjà ẹ̀mí kò ṣeé fọ̀bẹ lọ yọ àdá lọ pé kò ṣeé jà. Ibi tó gún lé sí nìyẹn o. Kí èèyàn tiẹ̀ pé wọ́n ní màmá yìí ló wà ń bẹ̀ tàbí bàbá yìí ló wà ń bẹ̀. Èèyàn lọ mú paná, pé kí èèyàn lọ mú paná nulẹ̀ kò ṣẹ́ ogun yẹn o, pé kó lọ yọ àdá tì pé fi mílẹ̀ lẹ́nu o, màá ṣá ẹ wẹ́lẹ́wẹ́lẹ́. Ayé á sọ pé nǹkan dé náà, á sọ pé nǹkan ti dé o. Ayé á ní nǹkan dé ni o, especially in this Western world. Wọ́n á nǹkan ti ṣe máa yẹn o. Òkè, kí ló ń sọ? Kí ló ń sọ? Ẹni ẹnu ń ṣe mí. Ah, kí ló ń sọ? Báwo ló ń ṣe ẹ́? Kò jẹ́ kí n ríṣẹ́ ṣe. Ah, how is he holding you not to have iṣẹ́? Bí báwo ló ṣe ń jẹ́ kó má ṣiṣẹ́? Lọ apply ṣiṣẹ́ náà. Kò jẹ́ kó fún mi iṣẹ́, kò jẹ́ kí n rọ́kọ. Ah, báwo ni wọ́n kọ ẹnu sí ẹnu, ó sọ pé yes ni àbí báwo ni? Ẹ̀ẹ́dì pé ogun ó lágbára lọ́pọ̀lọpọ̀. Kò jẹ́ kí n lákòjọ. Bẹ́ẹ̀ nìkan sì ń jó lábẹ́. Kò ṣeé fàdá, kò ṣeé fàdá, kò ṣeé fàdá yọ, kò ṣeé fi kó lọ fi kúkú, kó lọ fi kúkú gbà. Ìgbà tí n bá lù ọ́ bàjẹ́, ìgbà tó bá lù láàárọ̀, ẹ wà gbà ìgbà Olúwa tí Olúwa ẹ̀ bá múra yóò gbẹgbẹ lálẹ́. Ẹ porúkọ Jésù, gbogbo agbára tí ń yọ mí lẹ́nu, Olúwa bá mi tẹrí ẹ̀ bá, ẹ bá ń tẹrí ẹ̀ bá, ẹ bá ń tẹrí agbá, ẹ gbà mí lọ́wọ́ agbára yìí, ẹ gbà mí lọ́wọ́ ipá tí ń yọ ayé ògo mi lẹ́nu, gbogbo ipá tí ń yọ ògo ayé ọmọ mi lẹ́nu, ètò orógo arógo bógo jà, arógo tí ń bá ògo ayé mi bínú. Ẹ pe orúkọ Jésù, arógo ìrìn àjò mi tó wò pé bó ṣe ìrìn àjò ẹ kó máa ṣe rí bẹ̀, ètò wa ń bá ìrìn àjò yẹn jà, arógo wọlé àbárí àbàkú sàtáyà. Ẹ ṣẹ́ ogun, gbogbo ogun tí ń jà láyìíká lékè tó kó pétékété. Ọmọ Ọlọ́run lánàá kó gbàdúrà pé kí Ọlọ́run kó ṣẹ lónìí ní orúkọ Jésù, pé kó wọlẹ̀ nú ayé rẹ̀, pé kó wọlẹ̀ lórí iṣẹ́ rẹ̀, pé kó wọlẹ̀ nú ọ̀nà rẹ̀ gbogbo lórúkọ Jésù. Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́, Olúwa bá mi ṣẹ́, àṣẹ wọlé ní kó ṣẹ́. Ẹ pọ orúkọ Jésù, Olúwa bá mi ṣẹ́. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo ohun tó ò ṣe é sọ, gbogbo tí ń ga ayé ẹni tí kò ṣe é sọ, torí tó bá tó lè bá sọ mí gbà nǹkan dé o, ẹ sáfẹ́ nìyẹn o, la yóò sọ. Bẹ́ẹ̀ ni ogun tí ò ṣe é sọ, ogun abẹ́ aṣọ, ogun ẹ gbogbo náà ti ń jó ayé ẹni lónìí. Ayi, lórúkọ Jésù, ọ̀run paná ẹ̀. Ìkàbàrí àmà ó ṣàtàyàbà. Let Jehovah God set it on fire. Gbogbo ipá tí ń yọ ayé ẹni lẹ́nu, èyí tí ò fẹ́ fi ìṣeré gba ayé ẹni, ohun tó ń ja ayé ẹni tí ò ṣe é sọ, lórúkọ Jésù, èyí tí ò ṣe é explain gbẹ̀mí tí ń ṣe lómi gbàtọ́ bá explain títí tí ibùdó dókítà ọ̀gá ni kò yé o, kí ló ń sọ yìí náà? Ẹ̀yà màkàyàbà èyí kò poro bàkàpà, ogun tí ń farapamọ́, ogun tí ń farasin ní orúkọ Jésù, èyí tó fẹ́ sọ ayé ẹni di ìdàkudà, èyí tó fẹ́ sọ ayé ẹni di múndú, lórúkọ Jésù lónìí, Ọlọ́run ṣẹ, Ọlọ́run ṣẹ. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa. Gbogbo ogun ni ó bá mi ṣe, gbogbo ogun ni ó bá mi ṣe, gbogbo ogun ni ó bá mi ṣe. Ọlọ́run o, gbàdúrà, gbogbo ogun ni ó bá mi ṣe o, má má jẹ́ kan kú o. Gbogbo ogun ni ó bá mi ṣe lórí ọmọ o, Ọlọ́run ṣe gbogbo ogun ni ó. Gbàdúrà kó ṣẹnu ayé rẹ o. Gbogbo ogun ni kí ìdààmú dópin. Gbogbo ogun ni ó bá mi ṣe lórí ọmọ, lórí ìwé ìgbélu yẹn o. Gbogbo ogun ni ó bá mi ṣe. Gbogbo agbára tó fẹ́ fi ìsinmi fún, gbogbo ogun ni ó bá mi ṣe lórí ọmọ, lórí aya sẹ́. Ayayayayaya, mo Mo ní ẹ tí nǹkan ń jà, ó mọ̀. Gbà míì mo ní kò ṣeé sọ, kò ṣeé wí. Ẹlòmíì, ohun tó ń ṣe, tó ń ṣẹlẹ̀ nínú ayé ọmọ ẹ̀, torí ó ti di ìtìjú, kò ṣeé sọ fáwọn ẹlòmíì pé tí n bá tiẹ̀ sọ fún ẹni báyìí tó ń ṣe ọmọ yìí, ṣé kò ní di yẹ̀yẹ́ báyìí? Mo gbàdúrà fún wọn màmá yẹn lórúkọ Jésù, ogun yẹn kó wọlé nínú ayé ọmọ yẹn. Ohun tó ti tẹ́ pé tó bá sọ, ohun tó pé ó ń ṣẹlẹ̀ sí ayé ọmọ yẹn, pé yóò di yẹ̀yẹ́, gbádẹ̀gàn lórúkọ Jésù, ọ̀run ṣẹ́gun ẹ̀ nínú ayé ọmọ rẹ lónìí. Ṣàmì dáadáa. Gbogbo ohun tí ò ṣe é sọ, èyí tó wà nínú ayé mi, gbogbo ohun tí ò ṣe é wí lórúkọ Jésù, èyí tí ń bá ayé rẹ rìn àjò, ọ̀run ṣẹ lónìí, ọ̀run ṣẹ lónìí, ọ̀run ṣẹ lónìí. Àlàáfíà kó padà sínú ayé ẹ, àlàáfíà kó padà sínú ayé ẹ. Gbogbo tó gba àlàáfíà lọ, gbogbo tó gba àlàáfíà lọ nínú ayé ẹlẹ́nì ní orúkọ Jésù, ọ̀run tẹrí ẹ̀ ba, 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 ọ̀run tẹrí ẹ̀ ba. Ẹ gbàdúrà, pé orúkọ Jésù, Olúwa ṣẹ́gun fún mi, ẹ fún mi ní ìsinmi, ẹ fọkàn mi balẹ̀ nínú ayé yìí, mi ò gbọ́dọ̀ dààmú mọ́. Ẹ pé orúkọ Jésù, ayé mi ò gbọ́dọ̀ dààmú mọ́. Ó yẹ sọ dàdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, ó yá, mi ò gbọ́dọ̀ dààmú mọ́, ayé mi ò gbọ́dọ̀ dààmú mọ́, ayé mi ò gbọ́dọ̀ dààmú mọ́. Ẹ fún mi lọ́kàn balẹ̀. Somebody pray. Ẹ fún mi ní ìsinmi, ẹ fún mi lọ́kàn balẹ̀. Somebody pray that prayer. Ẹ fún mi ní ìsinmi. Ìwọ ló mọ tó ń ṣe o, ìwọ ló mọ tó ń jà ọ́, ìwọ ló mọ tó ń bọ̀ ọ́ lẹ́rù, ìwọ ló mọ tó ń yẹ lẹ́nu. Ní orúkọ Jésù, ẹ fún mi ní ìsinmi. Somebody pray. Ẹ gbà ládùúà bí kí Ọlọ́run alààyè kó fún ọ ní ìsinmi ní orúkọ Jésù. Olúwa fún mi ní ìsinmi. Mo kò poro sekete la paraba katakata. Olúwa fún mi ní ìsinmi. Mo kò tó korobo kaba. Somebody pray that prayer. Olúwa fún mi ní ìsinmi ní orúkọ Jésù. Lónìí, gbogbo tó ń yọ ayé mi lẹ́nu, ní gbogbo tó ń yọ iṣẹ́ mi lẹ́nu, gbogbo tó ń yọ ìrìn àjò mi lẹ́nu, ní orúkọ Jésù, gbogbo tí ò fẹ́ kí n rọ́wọ́ yọ, ní orúkọ Jésù, gbogbo tí ò fẹ́ kí n rí àlàáfíà, ẹ pé orúkọ Jésù. Bó ti ń ba ayé mi lẹ́rù, bó ti ń yọ mí lẹ́nu, Olúwa fún mi ní ìsinmi. Ẹ gbàdúrà, Olúwa fún, Ọlọ́run ìsinmi fún mi ní ìsinmi, Ọlọ́run ìsinmi fún mi ní ìsinmi, Ọlọ́run ìsinmi fún mi ní ìsinmi. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, tí Ọlọ́run kankan bá sinmi fún ara rẹ̀ nínú iṣẹ́ rẹ̀, and Bible say God rested on the seventh day. Ọlọ́run kan wá sinmi ìgbà tó dá gbogbo tán. Ok, jẹ́ kí n tiẹ̀ rest, kí n má create anything more. Let me take my rest. Ìwọ náà need rest. Olúwa fún mi ní ìsinmi, mo ti dààmú tó. Tí ìwọ gan bá sinmi, Olúwa jẹ́ kí èmi náà ní ìsinmi. Olúwa fún mi ní ìsinmi lórí ayé mi. Gba ogun gbà kan sí kan, ó tó gẹ́ o. Ogun sáré kánú ayé mi tó gẹ́. Ẹ porúkọ, ó tó gẹ́. Ẹ porúkọ Jésù. Olúwa, mi ò fẹ́ mọ́nú ayé mi. Olúwa, mi ò fẹ́ mọ́nú ayé ọmọ mi. Gbogbo ìyẹn, porúkọ Jésù mi tẹ wá. Ẹ sọ fún Ọlọ́run pé ò fẹ́ mọ́. Ò fẹ́ tó ń yọ lẹ́nu yẹn mọ́ o. Ò fẹ́ tó ń yọ ayé ọmọ ẹ lẹ́nu mọ́ o. Olúwa, mi ò fẹ́ mọ́nú ayé ọmọ mi. Olúwa, mi ò fẹ́ tó ń yọ mí lẹ́nu mọ́. Ẹ pọ orúkọ Jésù. Ọlọ́run ìsinmi fún mi ní ìsinmi. Ní orúkọ Jésù, Ọlọ́run ìsinmi fún mi ní ìsinmi. O ò bá gbà á pé kí Ọlọ́run ìsinmi kó fún ọ ní ìsinmi. Ọlọ́run ìsinmi fún mi ní ìsinmi. Lórí ayé mi, fún mi ní ìsinmi. Lórí ayé ọmọ mi, fún mi ní ìsinmi. Ọlọ́run ìsinmi fún mi ní ìsinmi. Give that rest to me, O God. Ẹnìkan gbà á ládùúà pé kí Ọlọ́run ìsinmi kó fún ọ ní ìsinmi. Olúwa fún mi ní financially, fún mi ní ìsinmi. Olúwa fún mi ní ìsinmi ní ìrìn àjò ayé mi. Ẹnìkan pọ orúkọ Jésù mi tó wà sẹ́ pé kí Ọlọ́run ìsinmi kó fún ọ ní ìsinmi, kó fún ọ ní ìsinmi lórí ọmọ, kó fún ọ ní ìsinmi lórí iṣẹ́. Olúwa fún mi ní ìsinmi ní gbogbo ọ̀nà. Ojú ò gbúdọ̀ tì mí. Olúwa fún mi ní ìsinmi, ayé ò gbúdọ̀ yọ̀ mí. Orúkọ rẹ ò gbúdọ̀ dẹ̀gánú ayé mi o. Ẹnìkan gbà á ládùúà. Orúkọ rẹ ò gbúdọ̀ dẹ̀gán lórí iṣẹ́ mi o. Orúkọ rẹ ò gbúdọ̀ dẹ̀gán ní ilé mi o. Ẹ jẹ́ gbà á orúkọ Jésù sẹ́ pé kí Ọlọ́run ìsinmi kó fún ọ ní ìsinmi. Orúkọ Olúwa ò gbúdọ̀ dẹ̀gánú ayé ẹ. Orúkọ Olúwa ò gbúdọ̀ dẹ̀gánú ayé mi. Lórúkọ Jésù, Olúwa fún mi ní ìsinmi. Orúkọ rẹ ò gbúdọ̀ dẹ̀gánú ayé mi. Ah, wọn ló kúkú ń gbàdúrà orí prayer line ń jókòó sí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Dẹ̀gánú ayé ẹ̀ lórúkọ Jésù. Orúkọ Olúwa ò gbọdọ̀ dẹ̀gánú ayé mi. Ẹjẹ́ àgbàládùá. Orúkọ Olúwa ò gbọdọ̀ dẹ̀gánú ayé mi. Orúkọ Jésù sẹ́, Ọlọ́run ìsinmi, fún mi ní ìsinmi. Orúkọ rẹ ò gbọdọ̀ dẹ̀gánú ayé mi. Orúkọ Jésù, orúkọ rẹ ò gbọdọ̀ dẹ̀gánú iṣẹ́ mi. Ẹ gbàládùá. Ọlọ́run ìsinmi, fún mi ní ìsinmi ní orúkọ Jésù. Ọlọ́run ìsinmi, fún mi ní ìsinmi financially, fún mi ní ìsinmi lórí ọmọ mi, fún mi ní ìsinmi. Àní gbàdúrà. Gbogbo tó gba àlàáfíà mi lọ, gbogbo tó gba ìsinmi mi lọ, gbogbo agbára kágbára, gbogbo èṣe òkùnkùn, gbogbo ọwọ́ kọ́wọ́, gbogbo ọwọ́ ogun, gbogbo ọwọ́ májẹ̀mú, gbogbo ọwọ́ ẹ̀jẹ̀ èyí tí ń bẹnú ìran, èyí tí ń bẹnú ìdílé, èyí tó gba ìsinmi mi lọ, ìkàbàyà gàbàyà. Àní gbàdúrà. Gbogbo tó bá ìsinmi rẹ jà ní orúkọ Jésù, ọ̀run ṣẹ lónìí. Àní pé orúkọ Jésù pé kí Ọlọ́run ìsinmi kó fún ọ ní ìsinmi. Olúwa, fún mi ní ìsinmi. Olúwa, fún mi ní ìsinmi. Olúwa, fún mi ní ìsinmi. Olúwa ní kapatodi karaba lọ sotototototo níbẹ̀ repeketeketeke bọ̀. Àní gbàdúrà ní orúkọ Jésù pé kí Ọlọ́run kó dá ìsinmi padà fún ọ ní orúkọ Jésù, kó o ní àlàáfíà rere ní orúkọ Jésù, kó o ní ìfọ̀kànbalẹ̀ ní orúkọ Jésù. Ó dẹ kí inú rẹ dùn ní orúkọ Jésù. Ọlọ́run ìsinmi, fún mi ní ìsinmi lórí ọmọ mi yìí, lórí iṣẹ́ mi yìí, ní orúkọ Jésù, lórí business yìí. Ó yá, ó yá, yá. O ò gbúdọ̀ tún ṣòwò short mọ́ ní orúkọ Jésù. O ò gbúdọ̀ tún ṣòwò short mọ́ o. Ó yá, ó yá, yá. Ẹ fún mi ní ìsinmi lórílẹ̀‐èdè ní orúkọ. Ẹ gbà sinmi mi fún mi. Olúwa, fún mi ní ìsinmi mi. Gbogbo tó gba ìsinmi lọ lọ́wọ́ mi ní orúkọ Jésù, gbogbo tó gba ìsinmi lọ́wọ́ rẹ ní orúkọ Jésù, ọ̀run ṣẹ lógun, ọ̀run ṣẹ lógun. Makapa teketekete. Àní gbàdúrà, àní kí Ọlọ́run kó dá ìsinmi padà fún. Olúwa, Olúwa, fún mi ní ìsinmi mi lórí ọmọ mi. Olúwa, fún mi ní ìsinmi mi lórí àwọn ọmọ mi. Olúwa, fún mi ní ìsinmi mi ní orúkọ pa ẹ pé òwú ọkọ, pé o fẹ́ bímọ ní orúkọ Jésù, pé ìwọ náà fẹ́ bímọ láyé, ó yá, fún mi ní ìsinmi lórí ẹ̀. O ò gbúdọ̀ tún ṣe short mọ́ ní orúkọ Jésù. O ò gbúdọ̀ tún ṣe short mọ́ o ní orúkọ Jésù. Àní gbà aládùá. Olúwa, fún mi ní ìsinmi ní orúkọ Jésù. Ó ní, "My peace I give unto you, not as the world giveth." Ní orúkọ Jésù. Somebody ask for your peace, ask for your rest from the Lord. Béèrè fún ìsinmi rẹ lọ́wọ́ Ọlọ́run, béèrè fún àlàáfíà rẹ ní orúkọ Jésù, béèrè fún ìyanu rẹ lọ́wọ́ Ọlọ́run. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, bá mi ṣe ó yọ̀rí o, káyé máa béèrè pọ̀ Ọlọ́run ìdá. Bá mi ṣe. Gbàdúrà. Ó yọ̀rí o, kẹbí máa béèrè pọ̀ Ọlọ́run ìdá. Ọlọ́run, bá mi ṣe kankan. Ọlọ́run, ṣe nínú ayé àwọn èèyàn yìí, mo wí o. Má jẹ́ káyé béèrè bọ́lọ́run wọn dà. Kankan yanjú ọ̀rọ̀ ayé wọn, Olódùmarè. Jẹ́ kí ayé wọn kó kọrin tuntun sẹ́. Kó ògo gbogbo jáde, kẹwàá kó fara hàn. Bá mi ṣe o, ó yọrí o, kẹbí máa béèrè pọ̀ Ọlọ́run ìdá. Bá mi ṣe, Ọlọ́run mi. Ó yọrí o, káyé máa béèrè pọ̀ Ọlọ́run mi dá. Ó yá Jésù, ó yá ṣe kankan lórí iṣẹ́ wọn. Ó yá Jésù, ó yá ṣe kankan lórí ilé wọn. Ó yá Jésù, ó yá ṣe kankan nínú ẹbí wọn sẹ́. Ó yá Jésù, sọ fún Jésù, ó yá kó ṣe nínú ayé àwọn èèyàn yìí. Ó yá Jésù, ó yá ṣe lórí ayé mi. Ó yá Jésù, ó yá ṣe lórí ẹbí mi. Ó yá Jésù, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá ṣe nínú ọ̀nà wọn gbogbo ṣẹ́. Bá mi ṣe o, ó yọrí o, ẹbí máa béèrè pọ̀ Ọlọ́run mi dá. Ẹ porúkọ Jésù. Ọlọ́run, bá mi ṣe tèmi fún mi ní ọdún yìí. Mọ̀jà yóò béèrè bọ́ Ọlọ́run mi dá o, torí ohun táyé fẹ́ rí ẹ̀ mo ní effort yẹn kan lọ́ fẹ́ mọ̀. Wọ́n á kọ́ bẹ́ẹ̀ wo effort yẹn bó ṣe ń jí láàárọ̀ pa màmá yẹn máa ń ṣe wàhálà gan.
Á jí láàárọ̀ gan, á ti lọ, á jí. Wọ́n bẹ̀ ń kà ní, wọ́n sì ń kà ní o. Ó ti pẹ́ lórílẹ̀‐èdè yẹn. Ah, ẹ màmá yẹn, bàbá yẹn ó ti pẹ́ gan. Ará ìlú ìbò ni, bàbá ìlú ìbò ni. Wọ́n sì bẹ̀ ń kà ní. Wọ́n fẹ́ rí nǹkan kan ni o. Ó lọ sí school, ó lọ gbogbo ẹ̀. Ẹni yẹn kò sí lè tí ó kà tán. Wọ́n bẹ̀ ń kà ní, wọ́n sì bẹ̀ ń kà ní o. Ó ní nǹkan tó fẹ́ rí o. Ó ní ọmọ ẹ̀, ọmọ àwọn ọmọ ẹ̀, wọ́n sì bẹ̀ ń kà ní. Ó ní nǹkan tó fẹ́ rí. Gbà táwọn bá rí gbà, ẹ mọ̀ ní nǹkan tó máa ẹ pé orúkọ Olúwa bá mi ṣe. Ayé má jẹ́ ó béèrè pé Ọlọ́run mi dà. Ó yá fi ara rẹ̀ hàn fún mi. Fi ara rẹ̀ hàn nínú ayé mi sẹ́. Ayé má jẹ́ ó béèrè pé ìwọ dà kó tó ṣe é. Olúwa fi ara rẹ̀ hàn. Dáníẹ́lì, Olúwa fi ara rẹ̀ hàn. Ọba yẹn lọ, ó ní Dáníẹ́lì ìránṣẹ́ Ọlọ́run alààyè. Ó ní ìjẹ́ Ọlọ́run tó ń sìn, ìjó lè gbà ọ́ bí? Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní Ọlọ́run tó ń sìn, ó ti rán áńgẹ́lì ẹ̀ ṣáájú. Ọlọ́run gbà á. Ká ní kìnìún fọ́ egungun ẹjọ́ yẹn, ìtìjú dé ló ń pè é. Ṣùgbọ́n Ọlọ́run ti ṣáájú ẹ̀. Ẹ wò, Ọlọ́run ti ṣáájú ẹ̀. Ó ti pa kìnìún lẹ́nu mọ́. Ẹ pe orúkọ Jésù sẹ́. Olúwa fògo rẹ̀ hàn láyé mi o. Ẹ ṣe ìyanu tí mò ń wá. Ẹ dá mi lóhùn lórí ayé àwọn ọmọ mi ni. Ayé ọmọ mi yìí, ẹ bá mi dá mi lóhùn. Lórí ọkọ mi yìí, ẹ bá mi dá mi lóhùn. Lórí iṣẹ́ mi, ẹ dá mi lóhùn. Lórí ìrìn àjò mi, ẹ dá mi lóhùn. Gbogbo èèyàn gbà ládùúà pé ọ̀run kó dá ọ lóhùn lórí ohun gbogbo tó ń fẹ́ yẹn. Màkàbárò soko pàkàtà. Ojú ò gbúdọ̀ tiẹ̀ ń bẹ̀. Ayé ò gbúdọ̀ béèrè pé Ọlọ́run rẹ dà. Gbogbo yẹn porúkọ Jésù. Mo ní wọn gbúdọ̀ béèrè pé Ọlọ́run mi dà. Ẹ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Ayé ò gbúdọ̀ béèrè pé ìwọ dà lórí ayé mi. Ẹ pè é. Ayé ò gbúdọ̀ béèrè pé ìwọ dà lórí ayé ọmọ mi. Ní orúkọ Jésù, ẹ ṣe fún mi. Ẹ ṣe fún mi. Ẹ ṣe fún mi. Ẹ lànà àbáyọ kò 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 mi. Ẹ gbáre mi fún mi. Ní orúkọ Jésù, ẹ mú mi jáde. Ẹ mú mi bọ́ lọ́wọ́ ogun yìí. Ẹ mú mi jáde. Ẹ mú mi bọ́ lọ́wọ́ ogun yìí. Ẹ mú mi kúrò lábẹ́ májẹ̀mú yìí. Májẹ̀mú tí ò fi rọ̀ ọ́ lọ́rùn. Májẹ̀mú tí ò gbà fún ọ. Májẹ̀mú tó ń bẹ lórílẹ̀‐èdè yẹn. Májẹ̀mú tó ń bẹ lẹ́nu iṣẹ́ yẹn. Ní orúkọ Jésù, májẹ̀mú nú ẹ̀jẹ̀. Ní orúkọ Jésù, májẹ̀mú nú ìdílé. Èyí tó fẹ́ fi oore ọ̀fẹ́ fún mi. Èyí tó tún fẹ́ gbọ́ ọmọ rẹ láàyè. Èyí tó fẹ́ gba ìrìn àjò. Ní orúkọ Jésù, ogun tí ń jà bàbá tí ń jà ọmọ. Lórúkọ Jésù, ogun ìran. Lórúkọ ogun amúnisìn, ogun amúnilẹ́rú, ẹ gbà mí, ẹ tú mi sílẹ̀. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù, ẹ fi ìyanu hàn fún mi. Ẹ jẹ́ kí n lẹ́nu ọ̀rọ̀. Wo bí tí mi ti lè sọ̀rọ̀. Olúwa, ẹ fi ẹnu ọ̀rọ̀ fún mi. Wo bí tó ti lè sọ̀rọ̀ yẹn, Olúwa fún mi lọ́rọ̀ sọ. Ẹ pe orúkọ Jésù, Olúwa jẹ́ kí n lè sọ̀rọ̀ ní ọdún yìí. Ẹ mo fẹ́ sọ, ẹ ọ̀pọ̀lọpọ̀ àní pé mo fẹ́ give testimony, ṣùgbọ́n kò tí ì pé. Ìgbà Olúwa fẹ́ pé, Olúwa jẹ́ kó pé kíákíá. My days of testimony. Ẹ pe orúkọ, ẹ jẹ́ ó pé kíákíá. It's time for you to give it. Àkókò tó láti sọ o. Olúwa ṣàṣepé oore nínú ayé mi. It's time for me to give my testimony lórí ọmọ mi, lórí ìrìn àjò mi, lórí ìwé ìgbélú yẹn tó ti ń wáyé o. Lórúkọ Jésù, ó dẹ́ kó ṣàṣepé oore nínú ayé mi o. Olúwa ṣàṣetánú ayé mi. Olúwa ṣàṣeparí oore rẹ̀ nínú ayé mi. Àkókò tó kémi náà lẹ́rìí. Lórúkọ Jésù, Ọlọ́run tí ò ṣòro fún kò ṣòro fún ọ. Ohun tí mò ń bọ́ ọ sọ kò ṣòro, ohun tí mò ń fẹ́ kò le. Olódùmarè, ohun tí mò ń béèrè lọ́wọ́ rẹ kò le. Ọlọ́run àṣeyọrí bá mi ṣe. Ọlọ́run àṣeyọrí bá mi ṣe. Ọlọ́run aláṣepé bá mi ṣe. Kó bá mi ṣàṣepé oore nínú ayé mi. Ṣàṣepé oore nínú ayé àwọn èèyàn yìí. Ayé wọn kó ní ẹ̀rí. Ayé àwọn èèyàn yìí kó ní ẹ̀rí. Ní orúkọ Jésù, kí gbogbo ohun tí ọ̀tá gbà lọ kó dá padà. Kí ohun tí ọ̀tá jí gbé kó dá padà. Ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Yíká bá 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 bá. Repotoko pelegaba. Lesototo ní mẹ́kẹ́tẹ́. Ó dandan kó kí ayé ẹ kó gbóhùn rere o. Ní orúkọ Jésù. Ó dandan kí ayé rẹ kó fọ ohùn rere. Àmà kàpàtẹ́rìà. Ọwọ́ ìdádúró kù. Ọwọ́ ìdènà kù ònú ayé àwọn èèyàn yìí. Ọwọ́ ogun wọlé lọ. Ọwọ́ ìdádúró kù ònú ayé àwọn èèyàn yìí. Ọwọ́ ogun wọlé lọ. Ní orúkọ Jésù. Gbogbo agbára èèyàn tí ń bínú. Gbogbo agbára èèyàn tí ń jà. Ní orúkọ Jésù. Gbàdúrà. Lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹnìkan gbàdúrà. Olúwa gbà mí lọ́wọ́ agbára ènìyàn tó fẹ̀sùn kàn mí. Lọ́wọ́ agbára èèyàn tí ó fọ́ ẹ̀. Olúwa gbà mí Lọ́wọ́ agbára èèyàn tó fẹ̀sùn kàn mí. Mo ní ọ̀tá náà tó bá fẹ́ ṣe nǹkan fún èèyàn náà o, àwọn náà máa ń lo nǹkan kan náà láti jẹ̀yàn yà náà ni o. Mo ní tí ọ̀tá bá fẹ́ jẹun, àmì ìṣe nǹkan kan, jẹ́jẹ́ mi mò ń lọ, òótọ́ ni jẹ́jẹ́ ni lóòótọ́. Ṣùgbọ́n remember, Sátánì olùfisùn ni, ó máa ń ṣọ́yàn náà ni, ó lè jẹ́ nǹkan kékeré. Mo dẹ̀ kí màmá yẹn, ṣe ni kò kí mi. Nínú àìmọ̀ kan, ìwọ lè má mọ̀ pé ó ń kí ọ. Ṣùgbọ́n olùfisùn ni, mo kí, kò sì kí mi. Pé o kí ẹ kò kí ẹ lógún dé sí o. Òun náà lo nǹkan kan láti jẹ̀yàn yà náà ni. Mo béèrè nǹkan lọ́wọ́ ẹ̀, kò sì rí fún mi. Sátánì náà olùfisùn, òun náà ń lo nǹkan, àwọn ọ̀tá náà dédé ń jà yàn náà, àwọn náà máa ń lo nǹkan náà láti jàre yàn náà, láti jẹ̀yàn yà náà ni o. So kí ìyà yẹn náà lè pọ̀. Bẹ́ẹ̀ ni, mo bẹ̀ ní nǹkan kan, kò sì ṣe fún mi. Nínú àìmọ̀ kan, ìwọ kan ṣe tiẹ̀ láìsàn, ìwọ kan ṣe tiẹ̀ pé, ah, mi ì dẹ̀ á ní kíní yẹn o, àbí báwo wá ní wáyé rí báyìí. Àbí ìwọ gan tẹ̀ wá lè rọ tẹ̀ wá ká tẹ̀ wá kéèyàn tẹ̀ wá bá gbogbo èèyàn tẹ̀ wá lè bínú má ṣe, ibi ìṣe. Ṣùgbọ́n torí pé ẹni ò mọ Ọlọ́run, ó fi rẹ̀ sípò Ọlọ́run láti fi àjẹyàn. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ ẹ̀, ó kọ̀ ṣe bákan sí mi. Ọmọ ẹ̀ rẹ̀ ṣe bákan sí mi. Ohun tó fogun nìyẹn o. Bẹ́ẹ̀ ni, ẹnìkan gbàdúrà lọ́wọ́ olùfisùn, Olúwa gbà mí. Lọ́wọ́ olùfisùn èèyàn tí ń fi àjáyé mi, Olúwa gbà mí. Mo mọ tí mò ń sọ fún ọ. Bẹ́ẹ̀ ẹnìkan àdúrà ènìyàn lọ́wọ́ olùfisùn èèyàn, lọ́wọ́ olùfisùn tó wá ń jẹ ọ́ yà bẹ́yẹn, Olúwa gbà mí. Lọ́wọ́ olùfisùn èèyàn, ẹnìkan gbà ládùúà pé lọ́wọ́ olùfisùn yẹn lónìí, ogun yẹn kó ṣẹ́. Olúwa ṣẹ́ ogun yẹn fún mi. Lọ́wọ́ olùfisùn èèyàn yìí, èyí tí ń fi àjáyé mi, èyí tí ń yọ mi lẹ́nu. Ẹ porúkọ Jésù, mo fẹ́ kó gbà á, sọ fún Ọlọ́run, Olúwa gbà mí lọ́wọ́ olùfisùn yìí, kó bọ́ aṣọ ìyà dànù ayé mi. Olúwa gbà mí lọ́wọ́ olùfisùn yìí, kó bọ́ aṣọ ẹ̀gàn nú ayé mi. Olúwa gbà mí lọ́wọ́ olùfisùn yìí, kó bọ́ aṣọ ìtìjú nú ayé mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù lọ́wọ́ olùfisùn èèyàn o, lórúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Èmi ló yẹ kó fẹ́ kó fẹ́ mi. Ayi, makari masaida, mokori makori masira, meli mekori mekori masira kapalia, maili mekori masira bakari bakari ba, saili mekori mekeli bakari bakaba, sekobra kotariabo. Ẹnìkan gbàládùá lọ́wọ́ olùfisùn àfìyàjá ayé ẹni yìí ní orúkọ Jésù. Olúwa gbà mí. Ọmọ Ọlọ́run lanu kó gbàládùá lórúkọ Jésù lọ́wọ́ olùfisùn èèyàn, lórúkọ Jésù àfìyàjá ayé ẹni. Ó yá, ó yá, ó yá, ń bolo wa lórúkọ Jésù. Olúwa tú mi sílẹ̀ lọ́wọ́ olùfisùn èèyàn ní orúkọ Jésù. Agbógun ti ayé ẹni. Ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa tú mi sílẹ̀ lọ́wọ́ olùfisùn èèyàn ní orúkọ Jésù. Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà wá, ẹ gbà wá, ẹ gbà wá lórúkọ Jésù lọ́wọ́ olùfisùn ènìyàn lórúkọ Jésù. Èyí tó ní kò sí ọ̀nà lọ́wọ́ olùfisùn ní orúkọ Jésù. Olúwa gbà wá, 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 Olúwa gbà wá. Ìyà yìí tó gẹ́, ó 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 tó gẹ́. Ẹ bọ́ aṣọ òṣì dànù, ẹ bọ́ aṣọ ìyà dànù. Ó yá, ó yá, ó yá, lórúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo agbára, gbogbo agbára, gbogbo agbára ènìyàn abánidúró. Ẹ o, gbogbo agbára, gbogbo agbára èèyàn abánidu ẹ̀tọ́ èèyàn lórúkọ Jésù. Agbógun ti ní ohun tó jẹ́ tiẹ̀ tó pé wà ó ti fẹ́ kó tún jìyà lórí ohun tó jẹ́ tiẹ̀ lórúkọ Jésù. Ọ̀run ṣẹ́gun ẹ fún ẹ lónìí. Ọwọ́ àánú bá ọ pàdé, ọwọ́ orí ọ̀fẹ́ bá ọ rìnrìn àjò, o ò ní jìyà. Gbogbo èèyàn yìí lórúkọ Jésù, ẹ ní jìyà. Gbogbo èèyàn yìí lórúkọ Jésù, ẹ ní jìyà. Gbogbo èèyàn yìí lórúkọ Jésù, ẹ ní jìyà. Gbogbo èèyàn lórúkọ Jésù, ẹ ní sọkún. Gbogbo májẹ̀mú ẹkún ó parẹ́ lórí ayé yín. Gbogbo májẹ̀mú ẹkún ó parẹ́ lórí ayé yín. Gbogbo ọwọ́ ìkàyẹ̀ ó parẹ́ lórí ayé yín. Gbogbo ọwọ́ abínú ẹni ó kò nú ayé yín. O ò ní sọkún ìrìn àjò, o ò ní sọmọ rere nù lórúkọ Jésù. Gbogbo májẹ̀mú àfìyàjá ayé ẹni lórúkọ Jésù, ó tánu ayé ẹ lónìí. Gbogbo tó ń sunkún sí ó dẹ̀rín lórúkọ Jésù. Mo pa ní àṣẹ, gbogbo tó ń sunkún sí ó dẹ̀rín lórúkọ Jésù.
Gbogbo tó ń sunkún sí, ó di ẹ̀rín. Mo sọ lórúkọ Jésù ti Násárẹ́tì, gbogbo tó ń sunkún sí, ó di ẹ̀rín. Ọlọ́run sọ di ẹ̀rín fún ọ. Lórúkọ Jésù, ọ̀run sọ di ẹ̀rín fún ọ. Gbogbo ẹ̀tọ́ rẹ, ọ̀run gbà fún ọ. Gbogbo òkú lọ kó padà wá. Lórúkọ Jésù, gbogbo ìkólọ kó padà wá. Mo ní kí ẹ rí ayọ̀ ohun rere. Gbogbo yẹn, ẹ rí ayọ̀ ohun rere. Lórúkọ Jésù, ẹ rí ayọ̀ ohun rere. Oore kó tọ̀ yín wá. Oore kó bá yín gbé o. Ohun tẹ́ ẹ fẹ́ kó Olúwa kó ṣe. Èmi ò mọ ohun tẹ́ ẹ fi wọnú àdúrà yìí wá. Lórúkọ Jésù, gbogbo ẹ̀dùn ọkàn gbogbo, ọ̀run kó tán lónìí. Gbogbo ẹ̀dùn ọkàn gbogbo, ọ̀run kó tán lónìí. Gbogbo ẹ̀dùn ọkàn gbogbo, ọ̀run kó tán lónìí. Ilẹ̀kùn àánú kó ṣí fún yín. Ilẹ̀kùn àánú kó ṣí fún yín. Ilẹ̀kùn àánú kó ṣí fún yín. Kẹ́ ẹ rá àánú gbà. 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 Olúwa kó ràn yín lọ́wọ́. Olúwa kó gbè yín níjà. Ojú ò ní tì yín. Ẹ lọ ṣe rere. Ẹ lọ rá àánú gbà. Ọrọ̀ ọ̀fẹ́ kó dájú fún yín. Gbogbo èèyàn yìí, ẹ rí ìtura. Ẹ lọ rí ìdùnnú. O ò ní sunkún mọ́. O ò ní banújẹ́. Olúwa kó ṣàánú fún ọ. Ọ̀run kó bẹ̀ ọ́ wò. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, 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 àmín. Gbogbo ohun tó gbé láti ṣe láyé, ọ̀tá ò ní dàrú mọ́ ọ lọ́wọ́. Gbogbo ohun tó gbèrú, ọ̀tá ò ní yí dànù ọ. Lórúkọ Jésù, ò ní sóhun rere nù. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Can you people still hear me? Ǹjẹ́ ẹ ṣì lè gbọ́ mi? Hallelujah, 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 hallelujah. Kẹ́rà àánú gbà o. Ojú ò ní tì í. Can you hear me? Kẹ́rà àánú gbà. Ojú ò ní tì í. Ọwọ́ Olúwa kó wà lára yín. Kẹ́ ẹ rí ìṣẹ́gun. Kí oore kó bá yín gbé o. Ọwọ́ Olúwa kó wà lára yín. Kẹ́ ẹ rí ìṣẹ́gun. Ọwọ́ Olúwa kó bá yín gbé. Ọwọ́ Olúwa kó wà lára yín. Kẹ́ ẹ rí ìṣẹ́gun. Ọwọ́ Olúwa kó bá yín gbé. Ojú ò ní tì ayé yín. Lórúkọ Jésù, ọwọ́ Olúwa kó bá yín gbé. Kẹ́ ẹ rí ìṣẹ́gun. Ojú ò ní tì ayé yín. Ojú ò ní tì ọ̀nà yín. Olúwa kó gbé yín lórí sókè. Agbára àjíǹde kó fà yín dìde. Bẹ́ẹ̀ ni ó sì rí fún yín. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ bèrè ohun tí ẹ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ bèrè ohun tí ẹ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ bèrè ohun tí ẹ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kí lẹ fẹ́ kí Ọlọ́run kó ṣe fún yín? Ọ̀nà wo lẹ fẹ́ kí Ọlọ́run kó gbé gbà? Kí lẹ fẹ́ kí Ọlọ́run kó ṣe fún yín? Ọ̀nà wo lẹ fẹ́ kí Ọlọ́run kó gbé gbà? Lórí ọmọ yẹn, lórí iṣẹ́ yẹn o. Kí lẹ fẹ́ kí Ọlọ́run kó ṣe? Kó rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe béèrè. Ìrànlọ́wọ́ kó bá ayé yín gbé o. Bẹ́ẹ̀ ṣe sọ yẹn, kó rí bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ṣe wí yẹn, kó rí bẹ́ẹ̀ o. Kí Ọlọ́run kó fi òǹtẹ̀ tẹ́. Bẹ́ẹ̀ ni kẹ́ rí ìrànlọ́wọ́ gbà. Kó Olúwa kó yọ omi ẹ sí mọ́. Ọwọ́ Ọlọ́run kó wọnú omi ẹ lọ. Omi ẹ kó mú ìwòsàn wá. Ojú ò ní tì yín. Agbára àjíǹde kó bà lé omi ẹ. Lórúkọ Jésù, agbára àjíǹde kó bà lé omi ẹ. Gbogbo èèyàn yìí, gbogbo omijé gbogbo, kọ́lọ́run kó nù ún. Kó Olúwa kó fún yín ní ayọ̀ ohun rere. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ lọ ní orí ọ̀fẹ́ Ọlọ́run, kẹ́ ẹ sì padà pẹ̀lú ẹ̀rí. Lórúkọ Jésù, ẹ lọ ní orí ọ̀fẹ́ Ọlọ́run, kẹ́ ẹ sì padà pẹ̀lú ẹ̀rí. Bẹ́ẹ̀ ni ó sì rí fún yín. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ Jésù. Thank you for being here. God bless you. Thank you, everyone. Orí ọ̀fẹ́ Ọlọ́run ti yọ omi ẹ sí mọ́. Agbára jíǹde ti wọnú omi ẹ lọ. Thank you. God bless you. Bye bye.